Bá bímọ tuntun,
Bí a bá bímọ tuntun sáyé lónìí,
tí wọ́n bá ṣe súnà ẹ̀,
bí a bá ṣe súnlẹ̀ ọmọ nì,
ọpẹ́ náà ni wọ́n fi bẹ̀rẹ̀.
Gbólóhùn tí a fi gbókọ ọmọ jáde, ọpẹ́ náà ló bẹ̀rẹ̀.
Tí èèyàn bá kú lè ní,
Bí èèyàn bá tún jáde láyé lónìí,
tí wọ́n bá kírun sí lára, ọpẹ́ náà ni wọ́n fi bẹ̀rẹ̀.
tí wọ́n bá kí o sí láà, Ọpẹ́ náà ni wọ́n bẹ̀rẹ̀. Ìtumọ̀ tí bàbá Lágége ń nínú fún Ọlọ́run ní gbogbo ọpẹ́. Ọpẹ́ ìjọ tó bá ṣe tó dùn mọ́ wa, òun ló ní. Ìjọ tó bá tún ṣe tó dùn wá, òun náà ló ní. Ìjọ tí wọ́n bá lù, òun ló ní. Ìjọ tí wọ́n bá bàjẹ́, òun náà ló ní. Kò sẹ́jà tí í ṣe tí ó bá yẹn ló gẹ́gẹ́ àtúntò pẹ́ fún Ọlọ́run nìkan lọ́ba tí wọ́n ṣe tí wọ́n dùn yẹn tó lọ́ sọ̀rọ̀ ìdúpọ̀ ọmọ dúpẹ́ lọ.
Bàbá wa Muhammadu Ghazali Salako,
Rahimahullah.
tí wọ́n dá Ọlọ́run ní pé tán dá lóhùn pé
Allahu Akbar.
kìí ṣe pé bàbá kú lọ́mọ kékeré,
Allahu Akbar.
kìí ṣe pé wọ́n kú rèwerèwe, Kìí ṣòkú ọ̀fọ̀.
Kìí ṣòkú ọ̀fọ̀.
Allahu Akbar.
Èyí tá náwó látàárọ̀ yìí, ọpẹ́ náà la fi kú.
Alhamdulillah.
Alhamdulillah.
Èèyàn ló ń kú tí ò rẹni wábẹ̀.
Èèyàn ní kò láyé ń jẹ́ míì tí ò ní lẹ́yìn wẹ́bí ìjòkólẹ̀ rẹ̀, òun kò ní rí pa wá ṣáàjẹ́ sáwọn sínú kòtò bákan.
Allahu Akbar.
Bàbá wa yìí jáde láyé.
Bàbá wa yìí jáde ní ayé.
Wọn kú, wọn ọ̀run.
Wọn àkú àkú.
Gbogbo ọmọ tí wọ́n fi ilẹ̀ yìí, èwo ni ò tó wọn?
Ọlọ́run ọkùnrin ọ̀rọ̀ báyìí, gbogbo tí bàbá yìí fílẹ̀ lọ́mọ, èwo ni òtọ́ mẹ́nu wọn, èwo ni òtọ́ ẹlọ́run, èwo ni òtọ́ tọ́, èwo lè yẹn lè tún bẹ̀rẹ̀ pé sókú mi lẹ́yìn bá gbádùn dáadáa, ó mọ̀ pé gbogbo tí bàbá náà fi ojúlówó ọmọ ìwọ́n.
Allahu Akbar.
Ó wá mú mi rántí pé orúkọ tí wọ́n ń jẹ́ yẹn, ó rò wọ́n.
Èyí wọ́n mọ̀ wọn ní rántí ìlú orúkọ tí bàbá náà ń jẹ́ mi, orúkọ ìyá wọn ó sì lápa nínú ìgbésí ayé wọn.
Muhammadu Ghazali.
Muhammadu Ghazali.
Muhammadu Ghazali, orúkọ ò parẹ́
Allahu Akbar.
nínú Ìsìláàmù yìí.
Àbáwá Muhammadu Ghazali, àtorúkọ àtorípa rẹ̀ kò sí ìtọ́pa ẹnu ẹ̀sìn wa yìí bẹ́ẹ̀, ó lu ayé dáadáa, ó sì rán láfíà, ó sì padà sọ́dọ̀ Ọlọ́run dáadáa. Nígbà tó tún wá ìpadà parẹ́ ẹnu ẹ̀sìn yìí.
Tí àwọn bá wá fẹ́ sọ orúkọ, wọ́n máa wá orúkọ tí ó sọ,
Tí ẹ̀rọ fẹ́ sọ́kọ̀, ìmọ̀ àwọn orúkọ bá sọ,
torí pé orúkọ wa máa ń lápa.
Orí pé orúkọ kẹrin nì yóò máa lápa náà nípa bá sọ lórúkọ.
Ọlọ́run ní korúkọ wọn lápa.
Ọlọ́run ní orúkọ náà lápá lára wọn.
Ọlọ́run kó bá wa fẹ́ wọn,
Àmín.
Àmín.
kó bá wa gẹ̀ wọ́n.
Àmín.
Àmín.
Ìwòyí mo rò pé sí ni lájókòó báyìí
Rahimahullah.
tí màmá wa tó jẹ́ ìyàwó wọn táwọn náà jí wọṣẹ́.
Masha Allah.
Èyí tó gba èyí tó kanlẹ̀ tó kárí ní pé ọkọ ní kọ́kọ́ kú.
Èyí tí ó sì gbajúmọ̀ jù látara tá a ti rí dáadáa pé èyí tí pọ̀jù ní pé ọkọ ní máa ṣáájú ìyàwó.
Òun ló kọ́mọ̀.
Èyí tó kọ́mọ̀ dáadáa ló bá bá kọ́kọ́ àtìyàwó 100 jọ àárọ̀kọ tí kọ́kọ́ fìyàwó rẹ̀ sáyé tó wọ́n lọ àárín náìtì àkọlé.
Ìkọ̀ọ̀kan báyìí
Ìkọ̀ọ̀kan báyìí
lọ́lọ́run máa ń mú wá.
lọ́lọ́run máa ń mú wá bẹ́ẹ̀. Tí ó jẹ́ ìyàwó ní ọkọ̀ ṣáájú, tọkọ rẹ̀ wá tẹ̀lé ẹ̀kọ̀ kan bẹ́ẹ̀ ni. Ìjọba gbajúmọ̀ náà ni pé ọ̀pọ̀ yìí wọ́n kọ́ lọ, wọ́n ló fi gbogbo àdúgbò tó bá rí bí abẹ́gbẹ́lẹ́, wọ́n ní lálejò sílé ní nọ́mbà 1, lálejò nọ́mbà 2 sílé, lálejò nọ́mbà 3 sílé, àwọn láńlọ́ọ̀dù gángan, àwọn tí ń bẹ́ẹ̀ nílé tí wọ́n rí jìnnà, wọ́n kà wọ́n lálejò táwọn tó gbà wọ́n láńlọ́ọ̀dù yẹn.
Èyí tí jẹ́ kóbìnrin gbẹ̀yìn,
Èyí tí jẹ́ gómìnà gbẹ̀yìn,
òun náà ni pé wọ́n jìyà púpọ̀
náà ni wípé obìnrin bá jìyà púpọ̀ ní ilé ọkọ
ní ilé ọkọ ẹ̀ tí ó fara dà á, tí ó máa wípé ó ń jìyà ọmọ ni.
tí ó fara dà á, Tí wọ́n máa sọ wípé ìjìyà ọmọ yóò ní faradà, yóò látẹ̀mọ́ra, yóò jẹ̀yà, yóò ní yóò ṣe bí ẹni tí ò rí. Gbogbo bá bẹ́ẹ̀ lọ́wọ́ tó papọ̀ yóò wá san wọ́n lẹ́san rẹ̀ nígbẹ̀yìn.
Ẹ̀san ni.
Ẹ̀san ní ọ̀nà kan náà àwọn ẹ̀rẹ̀ tọ́lọ̀ bí bá ṣẹ̀san ní ọmọ tí wọ́n jọ gbọ́, tí wọ́n jọ bí, tí wọ́n jọ rè nígbà tí àwọn ìdílé tí ń ṣe fún èèyàn tí ní lọ́pọ̀lọpọ̀ bàbá kì í sí láyé mọ́, ìyá náà ní ọmọ kókó rẹ̀ lẹ̀, ọ̀nà kan náà àwọn ọ̀nà tọ́lọ̀ lọ fún ṣẹ̀ṣẹ̀ ní.
Èyí òun náà ló sì ń tọ́ka wípé ìyá ẹ̀ Ọlọ́run fi ṣe Àwọn nǹkan tí ó rí, tí ó fara kín, tí ó fara rẹ́, yóò wá papapọ̀ fún. Ọlọ́ni wa qada rabbuka, bismillahir Rahmanir rahim. Wa qada rabbuka alla ta'budu illa iyyah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Ọlọ́run lóhun ti kiri ẹni.
وقضى ربك ألا تعبدوا إلا إياه
Ẹ má sí ẹlòmíì tó yàtọ̀ sóhun.
وبالوالدين إحسانا.
Ẹ̀tọ́ Ọlọ́run yẹn, ọ̀ranyàn wa sọ́dọ̀ Ọlọ́run yẹn. Ó wá kó ọ̀ranyàn wa sí àwọn tó tún súnmọ́ wa. Àkọ́kọ́ ẹni tó súnmọ́ wa, òbí méjèèjì ni.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Àwọn méjèèjì wọ́n lè dàgbà, àbí kó sì já sí pé ẹnìkan ni ó dàgbà nínú wọn.
فلا تقل لهما
Ẹnìkan ni ó kù, ẹnìkan ó ṣáájú. Ọlọ́run wá mẹ́rin tí ó ṣáájú àtẹni tí ó gbẹ̀yìn. Ó bá jẹ́ àwọn méjèèjì ni wọ́n gbẹ̀yìn sí ẹ lọ́tọ̀ ni, ó bá jẹ́ nìkan ni.
ولا تقل لهما أف.
Má ṣe ṣí ọ̀sìn wọn.
ولا تنهرهما.
Má jágbe mọ́ wọn.
وقل لهما قولا كريما.
Ọ̀rọ̀ alápọ̀nlé fún wọn.
واخفض لهما جناح الذل من الرحمة.
Rẹ̀ yá pẹ́ ńlẹ̀ fún wọn.
وقل رب ارحمهما.
Wọ́n máa sọ pé Ọlọ́run bá mi kẹ́ wọn.
كما ربياني صغيرا.
Gẹ́gẹ́ báwọn méjèèjì ṣe kẹ́ mi.
Ọlọ́run ìjọba, Ọlọ́run ṣe ló fi òun sì bá láṣẹ ni pé ẹ̀dá ò gbọdọ̀ sí kankan ní ìbátan fún wọn lọ. Torí pé kóun fẹ́lẹ́ lọ kóun torí ìgbà yín náà ní pé tẹ́lẹ̀ sí òun tẹ́lẹ̀ máa jẹ́ kó wọn ọjọ́ yín. Kò wá sọ́nà bí ìtẹ́lẹ̀ lẹ́gbàá àbíkọ̀ jẹ́ fọ́lọ́. Orílẹ̀ ìjọba tí wọ́n sì wọ́n lọ́wọ́ jẹ́ fọ́lọ́ náà, Ọlọ́run bí rẹ̀ méjèèjì lọ́wọ́ rẹ̀. Ìbáàjẹ́ ti mú wọn, mo pé dúpá tí wọ́n náà ti dàgbà tó tó dáadáa ṣe. Ìbáàjẹ́ méjèèjì náà ni oníṣe dáadáa sí wọn, tọ́jú wọn, tẹ́ wọn, gẹ̀ wọ́n, báwọn náà ti kí ẹni tó kéré nì, táwọn máa ṣe tí ó ní wọ́n lára wọn ní sí ìnira, táwọn bá ní ọlọ́mọ ní àwọn náà, tẹ́lẹ̀ bá pa ọlọ́mọ àwọn náà, táwọn bá gbádùn àwọn náà gbádùn, táwọn bá sùn àwọn náà sùn, táwọn bá rí ìdúró àwọn náà rí ìdúró, gbogbo tí àwọn mọ́tò ní wọ́n fún ọ̀nà àwọn náà wọ́n ṣe ń dáná, wọ́n ní ìgbà tí wọ́n bá sùn táwọn tó lè sùn, wọ́n máa gbọ́dọ̀ fún kí òun rẹ̀ kò lè rí ìgbà wọn, kàkà tí wọ́n bá jẹ wọ́n yà tí wọ́n jẹ, bí wọ́n ti ṣe fún ọ níjọ́ náà, tó dúró tì wọ́n nígbà tó yàgbẹ́ sí wọn lára níta gbangba, tó dúró tì wọ́n nígbà tó tọ̀ sí wọn lára ní gbangba, tí wọ́n sọ fún ọmọ àwọn náà ní, nígbà táwọn náà bá dàgbà, tí wọ́n lè tí ọ̀gá kan bàbá àti wọ́n ti ẹ̀sìn dàgbà náà ní, wọ́n jẹ́ kó dúró tì wọ́n láti sọ fáwọn lòdì rẹ, kẹ́ wọn, gẹ̀ wọ́n, tọ́jú wọn, ṣe dáadáa sí wọn.
ربكم أعلم بما في نفوسكم إن تكونوا صالحين.
Ọ̀run òbí nìyẹn. Tó já sí pé ní ìsìn bàbá wa yìí ló lọ, ìyá ti lọ. Ọlọ́run bá kó bá kẹ́ wọn.
Bàbá ti lọ, ìyá ti kọ́kọ́ lọ tẹ́lẹ̀, bàbá náà wá lọ báyìí, ọlọ́kùnrin wa kẹ́ wọn àti ìyá àti bàbá, ọlọ́kùnrin wa borí wọn, ọlọ́kùnrin wa tẹ́ wọn bá jẹ wọn,
Ọlọ́run ṣe nǹkan kan fún wa tá fura sí.
Ọlọ́run ṣe kankan fún wa tí ó jẹ ká fura sí.
Ìyá ló wọ́pọ̀ lọ.
Ìyá ni wọ́n kọ́kọ́ lọ.
Ọdún kan síra wọn.
Ọdún kan síra wọn.
Bàbá náà wá tẹ̀lé.
Bàbá náà wá tẹ̀lé wọn.
Kí ló mú kí wọ́n tẹ̀léra wọn bẹ́yẹn?
Kí ló mú kí wọ́n tẹ̀lé wọn báyìí?
Àwọn olóhùn ló ń há nǹkan bẹ́ẹ̀ tí wọ́n
Ẹlẹ́kùn àwọn tí wọ́n rà jọ́ bẹ̀rẹ̀ wọ́n ti tẹ́lẹ̀ wọ́n
Gbogbo àwọn tí wọ́n ń pa ariwo ń bẹ̀rẹ̀.
Ọ̀tọ̀ níbi táwọn wà, ìjọba òbí tó ti bẹ̀rù. Ibi ìyàwó tá a jọ wà tá a tó túbọ̀ ara yìí, wọ́n ṣe kankan náà, ọ̀tọ̀ tó lè táwọn ṣe bẹ̀rù sí tó lè bẹ̀rù.
Ọdún àbí kí mo sọ?
Ọdún kan
Ọdún kan síra wọn.
Ọdún kan síra wọn.
Láàárín ọdún kan síra wọn rẹ̀ ni.
Kí ló fà á?
Kí ló fà á tó fi bẹ́ẹ̀?
Tífẹ́ bá wà.
Tí ìfẹ́ bá ń bẹ́ẹ̀.
Tífẹ́ náà ní agbára.
Tí ìfẹ́ náà bá ní agbára tó ní ẹ̀fẹ́ ìpìlẹ̀ láàárín èèyàn méjì.
Wọ́n èyí pẹ́ tẹ̀léra wọn.
Wọ́n kì í pẹ́ tẹ̀léra wọn. Tí ìfẹ́ bá ń bẹ láàrin èèyàn méjì, a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́. Tẹ́nìkan bá ti lọ oko tí bẹ́ẹ̀ náà yóò ní òkè jùlọ, á ní ọ̀fẹ́ lọ lé bàbá ọ̀rẹ́ mi. A máa rí bẹ́ẹ̀ láàrin ìyàwó sọ́kọ, a máa rí bẹ́ẹ̀ láàrin òbí síra wọn, a máa rí bẹ́ẹ̀ láàrin alájọṣe. Òun ló wá ṣẹlẹ̀ tó lọ́wọ́ fẹ́ káwọn pé ìfẹ́ tí ń bẹ láàrin bàbá àti ìyàwó wọn tí wọ́n jẹ́ ìyàwó tí wọ́n kọ́kọ́ lọ ní ìfẹ́ rẹ̀, ìfẹ́ tó lágbára tó sì jẹ́ fẹ́ pìlẹ̀ ní.
Ọlọ́run bá kó bá kí àwọn méjèèjì.
Ọlọ́kọ́ bá kí àwọn méjèèjì.
Àmín.
Ọlọ́kọ́ bá jẹ wọn. Ọlọ́kọ́ bá yá fi wọn.
Èyí táwà mú ní wáàsí.
Èyí tí àwọn ọmọdé wá sí.
Ó ní pé ojoojúmọ́ lọ́lọ́run ń pa wá.
Lẹ́yìn tó ojoojúmọ́ lọ́lọ́run pààyàn.
Ló ń pa wá.
Ló ń pa wá.
Ojoojúmọ́ ní ó jí wa.
Ojoojúmọ́ náà yóò jí wa, àwọn kú lójoojúmọ́, àwọn oṣù máa jí wa lójoojúmọ́.
Dìjọ́ tí tẹnìkọ̀ọ̀kan bá tó.
Ìjọ títí ẹnì kọ̀ọ̀kan bá tó.
Allahu yatawaffa al-anfusa hina mawtiha wallati lam tamut fi manamiha.
الله يتوفى الأنفس حين موتها والتي لم تمت في منامها ويمسك التي قضى عليها الموت ويرسل الأخرى إلى أجل مسمى إن في ذلك لآيات لقوم يتفكرون. الله يتوفى الأنفس حين موتها.
Ọlọ́run ní pa ẹ̀mí lásìkò okú ẹ̀.
والتي لم تمت في منامها.
Ẹni tó sùn, Ọlọ́run ló pa òun náà lóorun tó sùn yẹn.
ويمسك التي قضى عليها الموت.
Àmì èyí tí àsìkò okú ẹ̀ tó, yóò kó ẹ̀mí ẹ̀rù.
ويرسل الأخرى إلى أجل مسمى.
Èyí tó sùn yẹn, tó bá ṣe múra báyìí, ó dẹ́mi padà sí lára ní. Ìlà ajalin musamma, títí dásìkò kan tó tóun mọ̀.
إن في ذلك لآيات لقوم يتفكرون.
Bá nírò ní àmì Ọlọ́run yẹn.
Ẹni tí ó bá ní òyí àbí ọlọ́wọ́ bá ní kí ọlẹ́ni ẹ̀ wípé yóò máa pa wá, yóò máa jí wa. Ẹni tí ó bá ti ṣe tán láti pa pẹ́ yáyá yóò máa sùn, ọlọ́mọ tí ẹ̀mí dá padà sí lára yóò máa rọra, yóò máa jí. Ẹni ọlọ́mọ bá ti ní ó ti parí tiẹ̀ ní ayé yìí, tó bá ti sùn, òun náà yóò máa lọ lójú òkú àti ọmọ yẹn ní ọ̀bàrà rẹ̀ lò sáré mi ìlú òun ẹ̀ṣẹ̀ ní ayé ti tán. Ẹ̀dá tó wá ní lágẹ̀rẹ̀ tó sì fẹ́ bẹ́ẹ̀ tí wòye sí iṣẹ́ àti ìṣe àti ìṣe sí Ọlọ́run yóò mọ̀ pé àmì ìkẹlẹ̀ yìí nìyẹn.
Àmọ́ gbogbo wa à ń kọjá lára kú, àwa ń ṣe bí ìgbà tí a ní kú mọ́.
Àwọn gbogbo ènìyàn à ń kọjá lára kú, à ń gbọ́ pé èèyàn kú, àmọ́ ìṣesí jẹ́ pé àní kú má náà ìṣesí wa.
Irú bá ṣe jókòó yìí, òun ló fariwo táàrí.
Irú bá ti jòkó lẹ̀ yìí, Òun ló fa ariwo táàrí, ló fa káwọn ṣe tiwa lọ́tọ̀ọ̀tọ̀ yìí, tí kálukú bá wọ̀ pé tí wọ́n pè yìí lọ́kàn òun náà lọ́kàn nígbà tó wá fi jòkó lẹ̀ àdúrà nìkan láwọn máa ṣàdúrà bí ìgbà tẹ́yẹ bà ní eléré ni kò lẹ́nu ọmọ bá pé ó yẹ mí lọ́kàn nígbà tó bá yá ṣẹ́ mi lọ́wọ́ lẹ́yìn àṣàdúrà fún mi, àbí kí tí wọ́n lọ bí àdúrà àwọn èèyàn tí máa lè ṣàwòye bẹ̀ ní wọ́n wá síbi ìdọ̀rọ̀ náà, kí tí wọ́n lọ bí ìdáwọ̀ àwọn èèyàn tó jẹ́ oúnjẹ ní ìmọ̀ ìgbé òun mọ̀ lọ́dọ̀ tèmi náà. Àmọ́ náà kí bàbá tó lọ ìgbà tí wọ́n gbé láyé wọ́n máa jòkó ṣàdúrà báwọn tó bá lọ ló jẹ́ káráwò èèyàn ńláńlá jòkó lẹ̀ fún wọn báyìí. Táwọn náà bá jòkó lẹ̀ ṣàdúrà fún yẹn ní ágbèrò àti kóńtà báwọn ní báyàrá bẹ̀ torí pé wọn ò láṣẹ pamọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ìyẹn ká mọ̀ wípé tá a bá lọ bí òkú, níjọ́ tí àwọn bá kú, ta lọ bẹ̀, ta dúró ta sí àtijọ́ sàárà, ó di dandan fún wa láti wà ń bẹ̀ bí ìgbàdá ṣe pé tẹ́yẹ bá bà lé wa tí ò ní sá.
Ó sọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀, níjọ́ tí èèyàn bá kú láyé wà kọ́lé bá ṣe fún un bẹ́ẹ̀ ni níjọ́ tí èèyàn bá kú láyé ká bá sí èyí ṣe bí tí èèyàn lọ tọ́mọ lọ ṣeré tí èèyàn lọ sí fún bọ́ọ̀lù tọ́mọ lè tẹ fóònù jẹ́ kí wọ́n máa wojú rẹ̀ ní fọ́tò bẹ́ẹ̀ kí wọ́n ní tó dàbẹ́ pé ìdúró yìí ìdúró pé wọ́n ń dáwọ́ èèyàn bí wọ́n ń sọ̀tọ̀ ni májè ó jẹ́ ìdúró ẹ̀fẹ̀ bẹ́ẹ̀ ni tí wọ́n bá fẹ́ ṣàdúrà fún tọ̀hún ni ẹ̀fà kúkú nípa kúkú wípé tí wọ́n bá ṣẹ̀ sí òkú yìí pé máa wẹ̀yìn rẹ kó máa rẹ́ nǹkan kó máa Kẹ́mi bí àdéhùn lẹ́tù tó kú láyé ni kó ní bẹ́ẹ̀ jòkó ẹ̀ ń ṣàdúrà ẹ̀ ń bẹ̀rẹ̀ òun kó sì ní farabalẹ̀ kí ẹ̀ ń dáwọ́ ẹ̀mí tó kúrò láàrin.
Ọlọ́run bá kó bá kẹwọn.
Ọlọ́kọ́ bá kẹ́ wọn.
Bá jẹ
Ọlọ́kọ́ bá kẹ́ wọn.
Al-Qur'an.
Ọlọ́kùnrin.
Mo tún wo ìbàbá ìmáàmù ní àwọn tí jókòó ti pẹ́.
Bàbá wa ìmọ̀ gbogbo ajé yá yá wọ́n láwọn ti jòkó lẹ̀ ní ìtìpẹ́.
Wípé nǹkan lábàá ṣe ká ṣe ní
Bàbá ìmọ̀mù ti ẹ̀ sọ fún àwọn olókùn yìí pé kí wọ́n má da yí dúró. Bàbá ìmọ̀mù ní ká sọ wọ́n bàbá lásìkò púpọ̀ lẹ́yìn.
Rárá, ọ̀rọ̀ tí wọ́n bá ti sọ fẹ́ nìkan, ìwọ náà mú ti ẹ
Ọ̀rọ̀ tí wọ́n bá ti sọ lẹ́yìn tẹ́. Bàbá ní kálukú náà mú tiẹ̀ bẹ́ẹ̀.
Ìwọ̀nba náà ni.
Ìwọ̀nba náà ni ló jẹ́ máa ṣe sókí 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 bá ní ìwọ̀nba náà ni.
Àmọ́ kìí ṣeré.
Kì í ṣe eré.
Gbogbo nǹkan tí wọ́n ń béèrè nípa sàárà kìí ṣeré.
Gbogbo nǹkan tí a ń béèrè látàwọn nípa sàárà kì í ṣe eré. Àbí ká àbá lè lọ ní dáadáa ní rárá, ohun tí ó pẹ́ tó bẹ́ẹ̀ rìnrìn àjò tó bẹ́ẹ̀ tó lò lójú ọ̀nà gbogbo tá a béèrè yìí. Bẹ́ẹ̀ bá sábà náà bí rẹ̀ bàbá tó wọ́n dá yẹ padà. Àbí ká lè rò dáadáa bẹ́ẹ̀ ti lọ. Lọ́dún ọba ti pọ̀, tí ìbẹ̀rẹ̀ ti pọ̀, tí ìdílé bẹ́ẹ̀ ti pọ̀. Owó kún tí ọmọ jẹ́ ipò mọ́tò tó fi lọ bẹ́ẹ̀ ní aṣàdúrà fún náà ní sàárà àtàbá yìí ṣe. Kódà bí èèyàn ṣe sàárà tí ọ̀bá wáyé ṣàdúrà wà láì gbogbo tó fẹ́ mẹ̀ ní ọmọ ṣẹlẹ̀.
Ká wá jókòó, ká ṣe sàárà.
Káwá tó kọ́lẹ̀, Ká ṣe sàárà.
Ìsìláàmù fẹ́.
Ìsìláàmù fẹ́.
Ètò Ànábì Muhammad
Ètò Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
ó fọwọ́ síbẹ̀.
جاء رجل من الأنصار إلى النبي صلى الله عليه وسلم.
Ẹnìkan ó wá sọ́dọ̀ Ànábì.
وسأله قائلا: إنا نتصدق عن موتانا.
Wọ́n á bi léèrè yí pé A máa ń ṣàdúrà fáwọn, a máa ń ṣe sàárà fáwọn òkú wa.
ونحج عنهم.
Tí wọ́n bá sí láyé mọ́, a máa ń lọ hájì fún wọn.
وندعو لهم.
A máa ń ṣàdúrà fún wọn.
أيصل كل ذلك إليهم؟
Ṣé gbogbo tá ń ṣe yẹn, ṣé yóò bá òkú yẹn?
قال نعم.
Ànábì ní bẹ́ẹ̀ ni.
يصل إليهم.
Èyí tó ń ṣe lẹ́yìn yẹn yóò bá.
ويفرحون بها.
Inú wọn sì máa dùn.
كما يفرح أحدكم بالطبق إذا أهدي إليه.
Lẹ́nì kọ̀ọ̀kan yín tí wọ́n bá gbé igba oúnjẹ fún, bínú ẹ̀ ó ṣe dùn, bẹ́ẹ̀ náà nínú ẹ̀ ó dùn.
صلى الله عليه وسلم.
Láàrin wa yafrahuna idha ja'at hadiyatuhum.
كالحي يفرح بالإهداء من ثمر. الله يرحمه، الله يكرمه، الله يبعثه في أحسن صوره. ويفرحون بها، ويفرحون إذا جاءت هديتهم.
جاءت
كالحي يفرح بالإهداء من ثمر. الله يرحمه، الله يكرمه، الله يبعثه في أحسن صوره. والقبور يأمر إطعام من ورق، دائر من رقم شبهة القدر. الله يرحمه، الله يكرمه، الله يبعثه في أحسن صوره. وترك قبورهم.
Bẹ́ sàárè wọn wò. Bẹ́ sàárè wọn wò.
Ọdún lọ́wọ́ bẹ́ sàárè wọn wò.
واجلس لتلبسه.
Níbi sàárè wọn.
وادع لهم دائما.
Máa tọrọ àdúrà.
بالليل والنهار.
Wà náàrí.
الله بالليل والنهار. الله يرحمه، الله يكرمه، الله يبعثه في أحسن صوره. واقرأ من
Wọ́n tó ń min al-bayti qurbal hayyi.
ثم قراءة القبور جهارا سورة القدر.
Máa kà níbi sàárè wọn.
الله
Iná zannáwù máa kà fún wọn bí sàárè.
Máa kà á fún wọn níbi sàárè wọn tó ọba pàtàkì àti ọba pàtàkì náà láti pàwọn àfáà.
الله يرحمه، الله يكرمه، الله يبعثه في أحسن صوره.
Ọlọ́run máa ṣe
Ọlọ́run bá wa kẹ́ bàbá.
Bàbá wa ṣe èyí
Bàbá wa ṣe ogun èyí náà Fún wọn.
fún wọn. Kò sí bí a ṣe ń ṣe
Kò sí bí a ti ń ṣe Lẹ́yìn wọn yìí.
lẹ́yìn wọn yìí. Ọlọ́run jí wọn dìde
Ọlọ́run jí wọn dìde
nínú sàárè.
Nínú sàárè.
Wẹ̀yìn ẹ wò.
Máa wo ẹ̀yìn rẹ wò, wà wọ́n tó fẹ̀yìn lẹ̀ Wọ́n tí wọ́n fi ń ṣọwọ́ sí ọ láti ilé rẹ̀.
Àwọn tó fẹ̀yìn lẹ̀ fún. Tí wọ́n ń ṣàdúrà fún ẹni àbí wọ́n jó patí?
Ṣé wọ́n ń ṣàdúrà fún ọ ní àbí wọ́n ń jó patí àbí wọ́n ń dúró kó láàrin wọn? Ṣé wọ́n ń dáhùn rẹ? Ṣé wọ́n ń ṣe sàárà fún ọ? Torí gbogbo sàárà, gbogbo àdúrà, gbogbo òjòkólẹ̀ yìí, wọ́n máa fi kúnṣẹ́ bàbá bí ìgbà tó dé bàbá gẹ ló ṣiṣẹ́ ilé ìjọsìn ọ̀gá yìí.
Ìjọba Ànábì jókòó.
Sallallahu alaihi wasallam.
Ìyá Aisha ó gbórílé ẹsẹ̀ báyìí, ìyẹn nọ́sẹ̀. Ànábì wá gbórílé. Àbí ó nọ́sẹ̀. Àyàwó Aisha nọ́sẹ̀. Ànábì gbórílé ẹsẹ̀.
Sallallahu alaihi wasallam.
Òun wá wo irun Ànábì. Ó wo orí ẹ̀ àti irùngbọ̀n ẹ̀. Orí gbà funfun ti ń débẹ̀.
Allahu Akbar.
Ó wá ń sunkún. Omi ojú yẹn, ó wá kán sí ara Ànábì sí.
Sallallahu alaihi wasallam.
Ànábì wá ní, kí ló ń pa ẹlẹ́kùn ìwà Aisha?
Allahu Akbar.
Ó wá sọ fún Aisha tó ń rí.
Aisha wá sọ fún Ànábì tó ní.
Aisha sọ fún Ànábì tó ń rí. Nígbà òun rí, òun wá ń wò pé ó fi àwọn lẹ̀ báyìí náà ni.
Nígbà tí àwọn Aisha tó ní funfun tó ti ń ṣe omi wọn Ànábì, Ànábì ti kọ́ pé àṣíkù tẹ́lí ní ìsáàlà tó mọ́t lọ́jọ́ bá ti rí ewu tí ń pọ̀ ní sọ fún ẹ̀kẹ́ ọmọ múra kalẹ̀ lọ. Aisha wá ní ẹ̀rú bà mí pé ẹ̀kú wálẹ̀ ńjọ́ kan.
Bẹ́ẹ̀ ló ń ba òun jẹ́.
Èyí ò ní gbà wọn nílẹ̀.
Ànábì wá sọ fún pé, ṣé o tún mọ nǹkan míì tó lè bàyán ní jẹ́ jù yẹn lọ? Lọ́wọ́ ní bẹ́ẹ̀ ni, òun ò mọ̀. Ànábì ní níjọ́ tí òkú bá kú, tí màláíkà gba ẹ̀mí lára ẹ̀, ó sì wà ńlẹ̀, wọ́n tí sí, wọ́n wẹ̀, wọ́n bọ́ṣọ lára ẹ̀. Wọ́n bá bọ́ṣọ lára ẹ̀ yẹn, ojú bí tí ẹ̀mí gbà jáde yóò dà gẹ́gẹ́ bí ihò.
Tí ò ní ṣe fojú lásán yọ̀ La ilaha illallah.
Òní ojú òní rí. Wọ́n ṣe ń bọ́ aṣọ yẹn ni ó kígbe tó, ẹnìkan ò ní gbọ́ nínú èèyàn àtàlìjẹ̀nú àfàwọn dábà.
Allahu Akbar.
Tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, ọmọ máa ń pé yá gáásìlì, ẹ̀yin tẹ́ fẹ́ wẹ̀wù, ẹ rọra bọ́ aṣọ yìí.
أسألك بالله.
Òun fọlọ́run bẹ̀ yín, ẹ bọ́ aṣọ yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́.
أن تنزع ثيابي برفق.
Ẹ rọra bọ́.
فإني الساعة استرحت من مجازفة الموت.
Lásìkò tí mo wà yìí, òun ṣe sinmi pé òun ẹ̀mí màláíkà tó gba ẹ̀mí yẹn, tipátipá ló fi gbà.
وإذا صب عليه الماء. وإذا صب عليه الماء.
Wọ́n bá bomi sí, omi yẹn wọ́n sì ní jẹ́ ó gbóná kìí ṣomi gbóná kìí sì ṣomi tútù.
صاح كذلك.
Yóò tún kígbe bẹ́ẹ̀ pé,
يقول يا غاسلي.
ìwọ tó fẹ́ wẹ̀ o, òun fọlọ́run bẹ̀.
بالله. لا تصب ماءك حارا.
Má jẹ́ kómi tó fẹ́ dà sí òun lára ìgbóná jù.
ولا تجعل ماءك باردا علي.
Lásìkò òtútù.
فإن جسدي محترق من نزع الروح.
Tó rárá wọn, ojú egbò wà ń bẹ̀ tẹ́mi ti jáde.
فإذا غسل.
Rá ìwọ tó ń wẹ̀ o,
لا تمسني قويا.
má gbé, má fara, má mú mi tipátipá.
فإن جسدي مجروح.
Tó rárá wọn tó rí, ó ti gbọgbẹ́ pẹ̀lú ẹ̀mí tó jáde ń bẹ̀.
بموت الروح. فإذا فرغ من غسله.
Wọ́n bá wá ṣe tán ní wíwẹ̀,
ووضع في كفنه.
wọ́n fẹ́ ṣe káfàrí sí lára.
وشد موضع قدميه.
Wọ́n so ẹsẹ̀ méjèèjì.
ناداه بالله يا غاسلي.
Ó tún wá fẹ́ gbé èyí tẹ́ wẹ̀ ohun tẹ́ ń faṣọ sínú lára yìí.
لا تشد كفن رأسي حتى أرى وجه أهلي وأولادي.
Ẹ má de ojú.
Òkú ọmọ sọ wípé ẹlẹ́dẹ̀ ojú mi.
Kóhun rí àwọn ọmọ òun.
Yọ́mọ ní mo fẹ́ rí àwọn ọmọ mi bí kó lọ àtúní ríra máa fẹ́ tó bá lẹ́kọ̀ọ́ lánàá wọn. Ẹlẹ́dẹ̀ ojú mi, òkú ọmọ sọ fẹ́ tí wẹ̀.
وأقربائي.
Ó fẹ́ ráwọn fámílì òun.
Òkú ọmọ ní mo fẹ́ rí mọ̀lẹ́bí mi.
فإن هذا آخر رؤيتي لهم.
Tó lásìkò yìí ìgbẹ̀yìn rírí nìyẹn.
وأنا اليوم أفارقهم.
Ó ṣeé ṣe lónìí, òun ó fi wọ́n lẹ̀.
ولا أراهم إلى يوم القيامة.
Òun ò tún ní rí wọn mọ́. Ó tún dijọ́ àkìyámà.
وإذا أخرج الميت من الدار.
Wọ́n bá gbé òkú yẹn jáde.
نادى بالله يا جماعتي.
Wọ́n gbé ẹ̀yin jọmọ́ tẹ́ gbé òun fọlọ́run bẹ̀ yín.
لا تعجلوا بي.
Ẹ má kàn mí lójú jáde.
حتى أودع أهلي وأولادي.
Tí wọ́n bá gbé òkú lọ bẹ́ẹ̀, òkú ọmọ sọ wípé ẹ má kàn mí lókù. Ẹjẹ́ mú ara wa ara lẹ́nu èyí ní rírí gbẹ̀yìn. Èyí lájọ wọn ra wa gbẹ̀yìn. Èyí ni wọ́n sọ fún ayé gbẹ̀yìn tá a bá ti fi nípa ọdún ilẹ̀ mọ́. Àǹfààní kí wọ́n rí mi ò sí mọ́, kí wọ́n rí mi ò sí mọ́. Ẹ má kàn mí lókù pẹ̀lẹ́pẹ̀lẹ́ yẹn máa ṣe oko kan ní. Ẹjẹ́ ayé wa ní rírí gbẹ̀yìn.
Bí wọ́n ti ṣe nìyẹn.
Bí wọ́n ti ṣe nù ní.
Wọ́n bá gbé sínú sàárè.
Tí wọ́n bá gbé sínú sàárè náà.
Wọ́n bá da yẹ̀pẹ̀ sí. Má ti ń da yẹ̀pẹ̀ sí yẹn. Bẹ́ẹ̀ náà ni ó máa gbé, ìwọ lágbájá, ìwọ lágbájá, owó tún wà ń bẹ̀, ó tún lọ ní. Yóò wí bẹ́ẹ̀. Yóò ṣe bẹ́ẹ̀ títí sí gbogbo ìgbà yẹn, kò sẹ́nìkan tó gbọ́.
Gbogbo tí ọmọ wí gbogbo ọgbà yẹn, Ọlọ́run ti ní kí ọ̀rọ̀ rẹ̀ nì bí ó ti máa sọ lágbára lágbára, ẹ̀dá kankan ò ní gbọ́ nínú ẹ̀yà àtàjẹ̀lú. Àwọn ẹranko nìkan ló kù tí wọ́n máa gbóhùn rẹ̀. Gbogbo àwọn sọ̀rọ̀ létí sàárẹ̀ ni òkú ọ̀rọ̀ gbogbo wọn kàkọ́ pé lágbájá náà wáyé, ẹ̀mẹ̀dúnà wá, lágbájá náà wá dágbére, ẹ̀mẹ̀dúnà kú ẹ̀fẹ̀, lágbájá náà bá wọn kírun, ẹ̀mẹ̀dúnà bá wọn ṣàdúrà, lágbájá náà dúró pẹ̀lú mi.
Ṣùgbọ́n bí ó ti rí nìyẹn.
Bí ó ti rí nù ní gẹ́gẹ́ bí ẹni tí lábọ́ ti lọ sọ pé lójú gbogbo wọn pariwo, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sì ní gbọ́ pé wí kankan. Bẹ́ẹ̀ lọ́lọ́run di etí gbogbo àwọn ènìyàn, táwọn gbọ́n tó kún mímọ́ òun sọ̀rọ̀, àwọn àgbọn tí ń wí.
Ọlọ́run bá kó bá kẹ́ wọn.
Ọlọ́run bá gbogbo nínú ọjọ́.
Ọlá Al-Qur'an.
Ọlọ́run á lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá bá ti jókòó.
Ọlọ́dún lẹ́ gbogbo àwọn àgbàlagbà yìí.
Tá fi wà bí.
Táà fi wà ní.
Nǹkan kan ò gbé wa wá.
Nǹkan kan tó bí ọwọ́ sí.
Àdúrà làwa ṣe fún.
Àdúrà ni a wá ṣe.
A sì ti ṣàwọn àdúrà yẹn.
Àti ṣàwọn àdúrà náà lẹ́tẹ̀rí àdúrà bẹ̀rẹ̀ kíkà Àlùkùránì àdúrà ni. Gbogbo táwọn àwọn mùsùlùmí ṣe àdúrà ni. Gbogbo tí bàbá Lágége ṣe àdúrà ni. Gbogbo tí gbogbo jàmbá yìí ṣe àdúrà náà ni èyí.
Kí wá ṣe jọ orú èní nìkan làdúrà.
Èyí ṣe tó ọdún yìí nìkan Làdúrà.
Ojoojúmọ́.
Gbogbo ojoojúmọ́ ọjọ́ yìí ni.
Àwọn ọmọ.
Àwọn ọmọ.
Wọ́n máa ṣàdúrà.
Wọ́n máa ṣàdúrà.
Ọjọ́ Jímọ̀, níjọ́ Jímọ̀ ni wọ́n máa ṣe sàárà fókù wọn.
Ní ọjọ́ Jímọ̀ ni wọ́n máa ṣe sàárà Fókù wọn.
Ọlọ́run bá kó kẹ́ wọn.
Gbogbo tẹ́ máa ṣe sàárà ẹgbẹ́ tí ọjọ́ Jímọ̀ ló túpọ̀ púpọ̀ ọ̀rọ̀ mọ́ṣẹ̀ máa kẹ́ máa jẹ̀rọ.
Àmín.
Ẹ má sínú àwọn tí ẹ sì má gbọ́.
Ẹ sì má gbọ́.
Àwọn tí wọ́n ń sọ wípé sàárà ò lè kú.
Àwọn tí wọ́n ní bẹ́ẹ̀ bá ti kú sàárà ò lè bá ẹjẹ́ wọn bá ti lọ.
Tí àwọn bá ti kú, àdúrà ò lè bá.
Àdúrà ò lè bá.
Irọ́ ni wọ́n ń pa o.
Irọ́ ni wọ́n pa. Àdúrà máa kó kú, sàárà sì máa kó kú, iṣẹ́ tí a bá ṣe tó ń pọ̀ kú, kódà iṣẹ́ tí a bá ṣe kalẹ̀, wọ́n kọ́ mọ́sálásí ni, wọ́n kọ́ lé kéwú ni, wọ́n fowó kalẹ̀ níbi tọ́lọ́run ni, ládàá yóò máa bá òkúta ẹgbẹ́ forúkọ rẹ̀ ṣe é.
Ẹ má sínú kọ́dí yẹ ìṣù
من الآخرة كما يئس الكفار من أصحاب القبور. يا أيها الذين آمنوا لا تتولوا قوما غضب الله عليهم قد يئسوا من الآخرة كما يئس الكفار من أصحاب القبور.
Ẹ má bá wọn kẹ́gbẹ́.
Ẹ má bá wọn kẹ́gbẹ́, ẹ má tẹ̀lé wọn, ẹ má sì gba ọ̀rọ̀ ẹnu wọn yìí. Àwọn tí wọ́n ní àdúrà kì í bá òkú, sàárà kì í bá òkú, iṣẹ́ ẹni kì í bá òkú lẹ́yìn tó bá lọ, ọ̀rọ̀ tí wọ́n sọ ní ọ̀lẹ́rìí ọ̀rọ̀ ọ̀fẹ́ inú ni. Nígbà tí dẹ́bìtì máa ń bá òkú tó kù jẹ gbèsè láyé tí wọ́n bèèrè lọ́wọ́ fámìlì rẹ̀, bó ní kírẹ́dìtì ò ṣe ní bá bàbá ṣiṣẹ́ rẹ̀ lórúkọ rẹ̀. Nǹkan mú dẹ́bìtì tí ní lọ́dọ̀ rẹ̀, kírẹ́dìtì náà mọ̀ lọ́dọ̀ òkú bàbá ṣiṣẹ́ rẹ̀ lórúkọ wa.
Ọlọ́run kó bá kẹ́ wọn.
Ọlọ́run máa kẹ́ wa.
آمين.
Ọlá bismillah inna anzalnahu.
بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Bismillah qul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.